Sunday Igboho live in Shomolu, Bariga. Àwọn àti kábíyèsí ni wọ́n jọ wà nínú ọkọ̀ tí ń bẹ wájú yìí. Wọ́n wá fi ìrù ẹkùn lọ́lẹ̀ nílùú Shomolu, Bariga. Tonílé tàlejò ni wọ́n wá pàdé olóyè Sunday Igboho àtàwọn ọkọ̀ ìrù ẹkùn pátápátá pátápátá. Orí ẹsẹ̀ ògbèrò tóníkàlùkù láǹfààní tí wọ́n wá pàdé olóyè Sunday Igboho, ọmọ aládìkún ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì àtúwọ̀nká níbi wọ́n gbé dáná ró díkanlùkan ọ̀kúnmọ́lóòrùn ọ̀dọ́mọ gẹ̀rẹ́wọ́dù ọlọ̀tẹ̀. Ṣómólú Bàrígà la wà yìí nípínlẹ̀ Èkó, akéte arómi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ létí omi. Orí ibẹ̀ láti wá fi ìrù ẹkùn lọ́lẹ̀. Kábíyèsí ọba Ṣómólú Bàrígà rèé tí wọ́n gba olóyè Sunday Igboho lálejò. Ṣómólú Bàrígà la wà yìí, kábíyèsí ọba Bàrígà ni wọ́n ń láǹfààní tí wọ́n ń sọ̀kalẹ̀ yìí àti olóyè Sunday Igboho. Kò ṣe fi lájà lọ́wọ́. Orí níyìn ni wọ́n ti fẹ́ fi ìrù ẹkùn lọ́lẹ̀. Bàbá mi. Àwọn ikọ̀ tí wọ́n tẹ̀lé olóyè Sunday Igboho rèé.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí lẹ́tì rí a sì máa gòkè sí torí bí ìgbà láyé ti rí. Lọ́síwájú bàtà láǹtakùn máa kú láti bí dèdò ó máa tún papọ̀ wọn dábò wọn bí aláyè àti wọn tẹ̀lé wọn.
Bàbá mi, bàbá mi.
Wọ́n rí, wọ́n rí, wọ́n rí.
Ṣùgbọ́n ló ti yí padà tó dé ní kó tó wá di pé nìkan máa dùn.
Ẹ jẹ́ ká súnmọ́ yìí, ẹ jẹ́ ká cooperate, ẹ jẹ́ ká kọ́ kábíyèsí lé. Ẹ jọ, kábíyèsí fẹ́ wo bọ́ọ̀. Ẹ jọ, ọ̀gá wa Ìgbòho, wọ́n máa ní gbogbo wọn bá wa sọ̀rọ̀. Ẹ jọ, Kóìkì máa bá wa sọ̀rọ̀, kábíyèsí máa bá wa sọ̀rọ̀. Ẹ jọ, ẹ súnmọ́ yìí. Ẹ jọ, gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ bá ti máa ṣọ yìí, ẹ má pariwo o. Bẹ́ẹ̀ bá ti máa ṣọ yìí, bọ́ọ̀ tẹ̀kùnà
Àwọn olè fún wa ní ìsìn àwọn dání torí ó léwu.
Ẹ̀sùn lẹ́yìn ẹjọ́ ẹjọ́ ọ̀gá mi ẹjọ́ òbẹ́ni lọ́sọ̀dà, òbẹ́ni lọ́sọ̀dà, ẹjọ́ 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 ẹ̀sùn lẹ́yìn kábíyèsí ọ̀rọ̀ mi kábíyèsí o. Ìgbòho jáde sùn ní Ìgbòho àwọn ìwé òkì lọ Ìgbòho irú ẹkùn, irú ẹkùn, irú ẹkùn, ojú ẹkùn pọ́n, ojú ẹkùn pọ́n, ojú ẹkùn pọ́n. Bàbá náà tí o bá mọ̀ mí, èmi ló ń pè ní jogun omi aríkúta kó ọkùnrin obìnrin tó ń pè lọ́run tí ó jẹ́. Ó kọ́ sí mọ́tò òun ní kọ́ lọ kú lọ́run. Ẹkùn ọmọ bàbá dámì ọmọ Ìgbòho òòṣà ọ̀gá mi tí ò sí máa ń bí ẹgbẹ́ kíkà corporate mo ṣe bà fún kábíyèsí o kádé pẹ́lẹ́ ní bàbá kí bàbá pẹ́lẹ́ sẹ́ o bàbá mi bàbá dámì ikú òní pẹ́yà lò ní gbé yín dè gbogbo ọmọ tí ẹlẹ́dẹ̀ bá polówó polówó wálé ẹ̀ ní tójú ọwọ́ dànù ẹ wá rí báyìí wọ́n ní ojú ọwọ́ náà máa ń dínà mọ́ ẹnìkan kì í dínà mẹ́yìn ọwọ́ ayé ò ní dínà mọ́ yín o. Mo pẹ̀lú ayé wílé mi ọ̀pọ̀ àwọn àgbà wọ́n ní òṣìṣẹ́ ikọ̀ kì í ségi ẹ̀ka kan kì í pa òun lọ́lẹ̀ ẹgbẹ́ tó ti bá pẹ́ ránṣẹ́ òun ló máa ń jẹ lágbára Elédùmarè máa kó àjẹpẹ́ ẹ̀yin lórí wa ẹ̀yin lórí tí wọ́n Lágbára Elédùmarè bó ṣe fi ẹsẹ̀ ìwọ̀ ìlú Èkó yìí àbẹ̀yìn ìlú Èkó àbúrẹ́rẹ́ o àbẹ̀yìn Bàrígà àbúrẹ́ lágbára Elédùmarè kò ní gbọ́dọ̀ Bàrígà yìí mọ́ o ọmọ tí ọmọ tí wà ní o ẹ̀lágbára Elédùmarè bàbá wa bàbá wa ẹ̀ ànábì títí wa ìgbò bàbá dání lágbára Elédùmarè àníwá yín sí ikú ò ní pa yín o àrùn ò ní gbé yín dè bàbá kábíyèsí ẹ̀ kọ́ni máa pẹ́ lórí o kọ́ni máa ṣiṣẹ́ ẹ̀rọ yín pé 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 lórí ọ̀pọ̀ pẹ́pẹ́pẹ́.
Yes, sir.
Àwọn ti sùn. Ìgbòho! Ìgbòho! Tó bá ní ìṣẹ́jú kan wa olóyè wa ẹ̀kú ọkọ̀ Fúlàní orí ọjà gàjìgì kò lọ́sọ́ndé kò lóhùn rẹ̀ lẹ́nu. Àjàmọ́ fi ti máa ṣe Ìgbòho òòṣà ẹ̀kọ́ àwọn ará bí kábíyèsí ọba ọ̀gá mi òkè níta lọ.
Ìlú Ṣómólú Bàrígà la wà yìí, àwọn ọkọ̀ ìró ẹkùn ni wọ́n dúró wámúwámú yìí. Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ rúmọlẹ̀ tí fẹ̀lẹ̀ jà. Agége lọ̀gá wà. We are here in Shomolu Bariga to launch Iruekun Security Network. Everybody is in place, ready to secure and guide the land. Orí pátákó tí ń tẹ̀sí lẹ́nu kankankan àkàndé èèyàn tẹ́lẹ̀dùmarè dánlọ́lá iná gorí ilé fẹjú kẹ́kẹ́kẹ́ ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì àtúwọn ká níbi wọ́n gbé dáná ọ̀rọ̀ dìkan lùkan òkú mọ́ lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́wọ́dún ọlọ́tẹ̀.
Irú ẹkùn! Irú ẹkùn! Irú ẹkùn!
Mídíà àbúrò àlàyé ni mídíà àgbò nìyẹn, wisdom nìyẹn.
Oh, wisdom tó máa ń gbà wá ní.
Wisdom nìyẹn.
Síbẹ̀ jáde.
Ẹ ṣé gan, ẹ ṣé. Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó ní gbogbo agbára lọ́dọ̀. Àtẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tí ó gbà fún ayé, Ọlọ́run ló dáa. Àtẹni tó yọ̀ sọ́lọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tó ń bẹ tó ní Ọlọ́run ń bẹ tẹlẹ̀ fún dojúmọ́ tí ń pé tí ń gbogbo alágbà fún Ọlọ́run ló dáa. Èmi Àdìsá ọmọ aládùúgbò ló gbà fún mi. Ọba tí ó bá mi sáyé, ọba tó mọ àti ọba tó mọ àti wá sí ayé tí mo wáyé. Ó lè jẹ́ pé ọwọ́ Ọlọ́run náà ló wà. Wíwáyé mi ò sí lọ́wọ́ ẹnì kankan. Wíwá mi ò sí lọ́wọ́ ẹnì kankan. Wọ́n dúpẹ́ pàtàkì bí mo fi gbogbo ọkọ̀ gbogbo nǹkan tí mo ní, gbogbo tí mo jẹ́ àmọ̀ fún bára. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ó máa àfẹ́ta àwọn ènìyàn wọn ò lè mú wọn ò lè
Kọ́lọ̀ mọ́ ba Nàìjíríà jẹ́ mọ́ lọ́wọ́. Kọ́lọ̀ mọ́ fi wọ́n bí Yorùbá. Ọlọ́run bá tó ní ayé tó ní wá.
Tó bá wà lẹ́gbẹ̀ẹ́.
Tó ń èrò ọkàn tó fi bá mi wálé ayé kò ní fi bàbá Tinubu bí Yorùbá láyá. Kò ní fi ìjọba tí bàbá yìí ṣe lọ́wọ́ kó fi tẹ́ Yorùbá láyá. Gbogbo àwọn tí wọ́n wá ń sáré kí ojú ti bàbá Tinubu, tí wọ́n ń sáré pé bàbá Tinubu ò ní sẹ́lẹ̀ kejì.
Hello, go back, go that side. Hello, go that side. Ló bá ṣe é kọ́ náà.
Ọdún 8 kò sẹ́ni tó béèrè. Gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ yìí, tí wọ́n ní bàbá Tinubu ò ní sọdún 8, àti àwọn ọmọ Yorùbá tí wọ́n ń tẹ̀lé wọn pé bàbá ò ní sọdún 8, bàbá ò ní wọ́n wà. Gbogbo ẹni tó bá ní ọmọ ìran Yorùbá, àwọn òní fi wọ́n lọ́kàn balẹ̀ lórí ilẹ̀ wa, lórí dúkìá wa, lórí àwọn ọmọ bàbá láàmú, lórí àwọn aráàlú Èkó tá a wà yìí. Yóò wọ́n lọ́wọ́ pé ìwé ọjọ́ Thursday, ọjọ́ Àlàmísì, ọjọ́ àwọn àgbàlagbà ni ó sì máa àgbàlagbà tó wà níbí. Gbogbo ẹni tó bá lọ́wọ́ dàrú Yorùbá láàmú, Ọlọ́run dọ̀gbọ́n láàmú kan yóò gbé wọn lójijì. Àwọn tó kàn tọ́lọ̀ kulẹ̀ lọ. Lẹ́yìn náà, wá kí gbogbo àwọn bàbá wa tọ́jú ọba wa nílẹ̀ Yorùbá, ẹ bá ti kábíyèsí. Wọ́n fi bàbá wa Akíolú, kọ́lọ́ba lọ́rọ̀ ẹ̀mí wọn, kọ́lọ́mọ ba ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ ọ lọ́wọ́, torí pé gbogbo wọn náà lò tí mo fi rí àánú gbà láti padà sí ìlú bàbá mi. Ọlọ́mọ pa bàbá Akíolú, Ọlọ́run bá mi gùn wọ́n lẹ́mìí. Bàbá mi ní àgbórákòrò tèlé ó kéke gbogbo atọ́. Kábíyèsí bàbá ẹlẹ́ni sọ bẹ́ẹ̀, àgbórákòrò tìlé, àgbókeke ní ti gbogbo atọ́. Bàbá wa Akíolú, wọ́n pẹ̀ bí ọmọ pẹ́ sí pẹ́ láyé, wọ́n pẹ̀ bí ọmọ pẹ́ sí pẹ́ láyé, wọ́n mọ̀ borí ọ̀tá. Ẹ̀dá ò ní wà kọ́mọ́ lọ́tà. Àwọn ọba gan ni wọ́n lọ́tà jù, torí gbogbo àwọn tí inú wọn ò dùn sí ipò tí wọ́n wà yẹn, wọ́n mọ̀ sáré ká gbogbo ọ̀tá bàbá Akíolú ọ̀sáré lọ́jọ́ kúrè. Wọ́n wá fi bàbá Akíolú bàbá wa dáadáa, tó jẹ́ pé bàbá kan ti ń retí tipẹ́. Bàbá ti ń pariwo pé ọmọ mi ò tí ì wá kí mi lẹ́kọ̀ọ́, ọmọ mi ò tí ì wá kí mi lẹ́kọ̀ọ́, ọmọ mi ò tí ì wá. Tí bàbá ń pariwo pé ọmọ mi ò tí ì wá kí mi.
Ọlọ́run bá tó ní mí yóò jẹ́ kẹ́mi bàbá Akíolú ogun dáadáa. Wọ́n wá fi bàbá Akíolú yìí, mo fi kí gbogbo ọba tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó pátápátá. Ọlọ́run ò ní pa eré bàbá. Lẹ́yìn náà mo kí bàbá mi Bàrígà, bàbá dáadáa, àti ẹni tí inú rẹ̀ dùn àti ẹni tí inú rẹ̀ dùn, bàbá tó dùn fún yìí. Bàbá bàbá mi, àwọn ní bàbá àgbèrè. Nígbà tí ojú ogun lé gan, tójú ogun lé tí ò sí ẹnìkankan tó láyà láti sọ pé ọmọ kò rí, tí ò sí ọba tó yẹ wà lẹ́yìn. Bàbá mi tó jọ̀kọ́ ìjagun Olúbàdígà ìwà wà dáadáa yìí. Gbogbo ìdílé mi kò wà pẹ̀lú Ìgbòho. Bàbá tó kábíyèsí fún wa. Ọlọ́run ní bá ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ní bá ìlú Bàrígà jẹ́. Èmi yóò sì kú dáadáa bàbá. Ẹ̀mí parí láíláí. Gbogbo ọmọ tẹ́bí wọ́n yẹn rí. Ọlọ́wọ́ la bàbá Bọ́lá mẹ́ Tinubu. Torí pé bàbá tó jókòó yìí, gbogbo nǹkan ló fi jẹ́ ti bàbá Tinubu. Bàbá kan bàbá ní Sunday mọ́ ní ẹ̀ níta ìjagun lẹ́yìn Tinubu ti di president. Bàbá rẹ̀ sì ní ọwọ́ ayọ̀ ogun jà. Mo fẹ́ kó yóò jà. Sọmọ pé mo wà pẹ̀lú rẹ. Bàbá ni mo fẹ́ kó yóò jà. Ibi tó ń lọ náà mò ń lọ. Ṣùgbọ́n tó bá ń jagun yẹn lọ bó ti ń jà lọ, wọ́n ní òun bínú Tinubu ni wọ́n sì bẹ́ẹ̀. Wọ́n kọ ìtàn Akíntọ́lá àti Awólọ́wọ̀ kọ̀ọ̀kan. Mo wá dúpẹ́ fún bàbá mi ogun. Mo fi bàbá mi Olúbàdàn. Bàbá sí kábíyèsí. Bàbá mi Àkànní ọmọ Ládọjà. Àkùsàwọ́. Bàbá dáadáa. Bàbá Olúbàdàn, bàbá dáadáa. Mo fi bàbá Olúbàdàn, mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi bàbá Olúbàdàn dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi bàbá mi Olúbàdàn ọba yá mu. Bàbá ṣe kábíyèsí. Olúbọ̀ ní Sunday mo ní ọ̀gá mi. Mo bá pè mí lóru àgbẹ̀ àgbẹ̀. Ọmọ Yorùbá ní ìjà gbogbo Yorùbá Yorùbá ń gbà. Ó sì kankan. Èmi Olúbàdàn ọba yá mu. Mo wà pẹ̀lú ẹ lóru, mo wà lọ́sàn-án, mo wà lálẹ́, mo wà láàárọ̀. Bàbá Olúgbọ́n. Gbogbo àwọn ọ̀tá bàbá Olúgbọ́n ọlọ́wọ́ tẹ̀ wọ́n rìn. Àlùbáríkà ló kó bá wa yìí. Lẹ́yìn náà, mo wá fi àsìkò yìí, mo fi bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ tẹ jẹ́ olólùfẹ́ mi, àtẹ̀tẹ̀ jù mí lọ, àtẹ̀tẹ̀ jẹ́ gbọ́n mi, àtẹ̀tẹ̀ jẹ́ mọ̀mọ́ mi. Mo fi ẹlẹ́dàá yín, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi gbàgbọ́ mi, bàbá dáadáa. Irú ẹ̀kùn! Bàbá tó bí fáwọn ẹ̀kùn rẹ̀. Ó tó di pé wọ́n á ká mi mọ́lé. Bàbá yìí wá bíbá wọ́n ní Ìgbòho, wọ́n ní ẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ tí máa fi ń parọ́ ó kù mí ọba tó ní mí. Torí pé bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa ń sọ ń gbogbo ìgbà, wọ́n bí mi sínú ògùn ni, wọ́n lè yín mú, o lè ṣe ohun tó wù ẹ́. Wọ́n bí èmi sínú ẹ̀ ni. Ọba tó ní mímọ̀ kí wọ́n bí mi sínú ẹ̀ ni. Nínú ẹ̀ náà màá dẹ̀ wà títí máa dọ́lọ́ òun lókè. Àṣẹ bàbá mi, bàbá ìwà dífá, wọ́n ní Sunday mọ́ ní ẹ̀. Wọ́n ní ogun tá a wà náà yìí, ó lè kọ́ ọ pé láìpẹ́ fọ́pá táwọn dífá bá ń sọ fáwọn pé àwọn kan kò máa pa mi mọ́lẹ̀ o. Tí bá pa owó kò ní kọ́ náà. Bàbá ní àwọn ń rí àpẹẹrẹ báyìí tí àwọn ń dá ojoojúmọ́ yìí. Wọ́n sọ fáwọn pé kí n múra dáadáa o, kí n sì mú sàsùn péye o, kí n má fi gbogbo ara so. Àwọn kan digun, wọ́n di pàǹpá, wọ́n bọ̀ wá ká mi mọ́lẹ̀ o. Ṣùgbọ́n kò sọ fáwọn pé alẹ́ ni, àárọ̀ ni, àsìkò báyìí ni. Ṣùgbọ́n gbogbo ògbà tí bá ti ń jí, tí mò ń sùn, tí mò ń jí, tí mò ń dúpẹ́ fọba tó ní mí tán, kí mo nígbàgbọ́ pé àwọn kan gbìyànjú àti wá pa mí. Tí bá parọ́, ó kù mí ọpọlọ. Mo wá ní bàbá gbàgbọ́ bí ṣé fọwọ́ ní ká mọ́ palẹ̀ mọ́ kú ti yá ni. Bàbá ní rárá o, pé àwọn ò rí kú, ṣùgbọ́n táwọn rí ni pé nǹkan bàjẹ́, ó sì mú ìfàsẹ́yìn bá ṣọ́ọ̀bù tí mò ń ṣe lọ́wọ́, pé kí n múra dáadáa. Wọ́n ní bàbá ẹ̀ ṣètùtù, wọ́n làwọn ti ń ṣètùtù, ètùtù náà ni ohun gbogbo gbà. Ṣùgbọ́n èmi náà mọ́ torí pé àwọn bàbá mi ti ṣètùtù kí n ṣàṣùpé o, kí n sàmọ̀ mọ̀ pé gbogbo ìgbà tí bá ti ń wà lákọ̀ọ́ni kí n wà bí ìbọn. Wọ́n dín báyẹn tákò ojú kẹta, wọ́n kọ́kọ́ dá mi lọ́nà níwájú bàbá kúrú mọ̀ra yìí. Wọ́n wá ní bàbá ṣé báwọn tẹni wọ́n ń bọ̀ náà rèé? Wọ́n ní Wà dáadáa. Nígbà tí wọ́n ọ̀tọ́jọ́ kò tó oṣù, wọ́n wá bá wà nílé. Àdúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ọba tó dá mi sí, tó gbé mi yọ àdó àwọn bàbá yìí, tí òfin mi dójú táwọn bàbá yìí pé kọ̀tán ibò máa tẹ ní gbogbo ìdílé yẹn wà pẹ̀lú ẹ̀ náà ni wọ́n ti bá pa lóru yẹn, torí pé èrò àwọn ọ̀kẹ́ ni pé wọ́n gbọ́dọ̀ pa á lóru báyìí. Ṣùgbọ́n èmi máa ń sọ fún àwọn èèyàn tó súnmọ́ mi pé àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí, ọba tó dá mi ló mọ̀ mí, òun ló mọ ọjọ́ tí màá lọ. Gbogbo àwọn tẹ́yìn ló pé mi ń bẹ̀rù yẹn, èmi ò bẹ̀rù wọn. Ọba tó ní wọn máa ń bẹ̀rù. Ọba tó ní òun ni mo máa ń bẹ̀rù. Mo dẹ̀ máa ń sọ fọ́lọ́run pé Ọlọ́run, gbogbo ọdún tí màá lò nù ayé tó dá mi sí yìí, gbogbo ohun tí mo ní jẹ́ kí n fi jà fúnra Yorùbá, kí wọ́n lè mọ ọkọ̀ orúkọ mi sínú ìwé ìtàn pé Sunday ọmọ adé ọmọ ọmọ Sàǹsì Àjàó. Ọ̀fẹ́ ní àwọn tí wọ́n sọ pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, ogun Fúlàní ọ̀gbọ́dọ̀ kó wa lọ, ogun ọ̀dẹ̀ ní kó wa lọ láyé. Mo dúpẹ́ bàbá mi, ìjọba lẹ̀ mi.
Ó yẹ kó jẹ́.
Ọlọ́run jẹ́ mi wọ́n kù. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC New Era. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC bàbá mi Fáṣẹ̀hún.
Irú ẹkùn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC ààrẹ Gani Adams. Mo dúpẹ́. Èmi dúpẹ́ lọ́wọ́ everybody. Torí wípé ẹ mọ̀ wípé bàbá mi ní ẹ Àdìsá mo ní ẹ ó níbi tí ọba ti sí ẹ̀rù, ó ní mọ̀mọ́ bẹ̀rù ń bẹ́ o. Ó ní ẹni nìyẹn. Ó ní ayé tó wá yìí, tó ọba ní àwọn tí ọmọ ọba ọkọ wàhálà, ó ní tètè débi tó ń lọ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ mi. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò nífẹ̀ẹ́ mi, tí wọ́n ń rìn mí kàkiri pé kó lè tètè yá. Ẹ mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ gidigidi gidi gan, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ OPC New Era tí wọ́n dúró tì mí gbogbo ìgbà, tó jẹ́ pé wọn ò ń jẹ́ kí ojú ó tì mí. Bí n bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi. Àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn. Mo dúpẹ́ gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, torí pé ńgbà tó gúnlẹ̀ táwọn ọmọ fọ́nká, wọ́n níbo làwọn fẹ́ rọ́ọ̀lù mọ́ ní ẹ̀yìn kan ya lọ́nú Àgbẹ̀kọ̀yà, àjọ nira wa ni. Ẹ̀yìn kan ẹ̀yà lọ sí PGA, àjọ wà ńbẹ̀ ni. Tọ́lọ́ ń bá sọ pé a tún ríra, a sì padà wá sí ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n bá dé, ẹ̀ ó ṣeé ṣe kí Ọlọ́run ó gbé agbára fún wa jù tá a wà ńbẹ̀ tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n ní síta wà yìí, lọ́wọ́ tá a wá wà yìí, a dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún wa nínú ẹkùn. Ẹ bá ṣe gàgà báyẹn dáadáa. A dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ó fún wa ní security ìwọ̀ ẹkùn yìí. Àwọn kan ọ̀kọ́kọ́ gbà, wọ́n rò bá ń parọ́. A sì dúpẹ́ lọ gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá tí wọ́n lọ bá bàbá Tinubu àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ bá ṣe kábíyèsí. Bàbá dáadáa, Ọọ̀ni of Ifẹ̀. Bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí yẹn dáadáa. Bàbá tí Ọ̀yọ́ ọmọ kan nù, Ọọ̀ni Ọ̀yẹ́ nìkan kan nù. Bàbá àbú Ọọ̀ni, Ọọ̀ni òní tó ọba bú òun, ta ló fẹ́ bú? Ẹ wá ní Sunday bú mi, bí Sunday ọba bú mi, ta ni kó bú? Èmi bàbá rẹ̀ náà ni ó bú. Bọ́mọ bá bú bàbá, ọmọ náà sì sọ́rí. Bí bàbá bá bú ọmọ, ọmọ náà ni ó ní sọ́rí bàbá mi. Kò ní burú fún bàbá láì gbọ́dọ̀ dọ̀ ọmọ Ọlọ́run. Òkè kí ni bàbá òní fẹ́ gbà lọ́wọ́ mi? Ṣé èmi ní ṣe security fún ọ̀nà ni? Kò possible, ọ̀ ní fúnra ẹ̀ security ni. Ta ló lè gbé gbólójú? Ta ló lè ta?
Òṣàláyà.
Òòṣà Ọ̀ọ̀ni láyà?
Kò sí bàbá náà.
Kò sí bàbá làbà bẹ́ẹ̀ tó bí rẹ̀.
Ó dọ̀rọ̀ alákejì.
Ọ̀dọ̀rọ̀ alákejì. Ẹbí wà ń tèmi.
Ikú rárá bí òṣà ṣe wọ́n
bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀dọ́ rẹ̀. Bàbá wa bínú, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àkí bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Bàbá ṣe kábíyèsí. Nígbà tí àwọn inú rìsáàfù Ọ̀yọ́ lọ, tá à ń sáré káàkiri pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, àwọn ọmọ tí wọ́n kó a gbọ́dọ̀ wá wọn jáde. Àdúgbò fọlọ́run pé Ọlọ́run ò fi àwọn ọmọ yẹn dójú ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa Aláàfin kú bàbá yèyé, bàbá wa fi ₦1 million ránṣẹ́ sí mi. Bàbá ní kí n fi ránjẹ fún gbogbo àwọn ọmọ tí ń tẹ̀lé mi pátápátá. Mo wíire àbí ìwíire?
Ṣé bàbá aláàfin tó rántí wa nù ìta wa? Bàbá yìí, Ọlọ́run jẹ́ mi rè ókun dáadáa. Bàbá wa ní àwọn ń lọ, tí àwọn bá dé nǹkan tó lọ́nà tó kọ́ àwọn alágbára pẹ̀lú ìgbésẹ̀ tí mò ń gbé yìí, olójú púpọ̀ kan àwọn tó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá aláàfin. Adúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa, àwọn ọ̀rìn ìyá ọ̀rìn mìíràn, àwọn àjẹbìnrin. Gbogbo ìgbà ni wọ́n máa ń mú aṣọ òfin wọn ní gbé sáàrin àwọn lálẹ́ lọ́sàn-án lóru. Wọ́n wá mú aṣọ wọn ta, wọ́n fi yí mi pé wọ́n máa ṣàdúrà. Wọ́n wá bá mi ń bẹ̀rẹ̀ láì ní ẹ̀jẹ̀. Wọ́n ní ìfẹsẹ̀ mi rìn padà wálé kí n fọkàn mi balẹ̀. Ẹ ńjọ́ kan mo sùn, mo wá lálàá, mo ní kí ló sọ àwọn ìyá yìí sáwọn dẹ́rù àwọn ológun wọn. Ẹgbẹ́ yìí ẹ lọ sọ pé ìyá mi ni ẹgbẹ́ ni ìyá mi àṣà wà tẹ́lẹ̀ tó jẹ́ ìyá yìí lọ ọ̀gá ìgbà wọn pé wọ́n á dédé náà lọ́jú. Ìyá wa bá mi láàárọ̀, wá dé kútọ́ lóní àwọn ọ̀dẹ́rù bà mí. Èyí ṣe jẹ́ wá ńlá lè máa lálàá rí ẹ̀rọ ẹ̀. Wọ́n ní kí àlàáfíà ọlẹ́wà ní Ọlọ́run parẹ́. Ọ̀gá tí ẹ fi ń pọnmọ kò ní já láéláé. Ọlọ́run ní gbàgbára lọ́wọ́ yín. Ẹlẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá dáadáa tí wọ́n ní àwọn fẹ́ gbá bọ́ọ̀lù nínú àwọn wá fẹ́ kí n wáyé àwọn tí wọ́n ọlọ́àbà oníbàdígà. Wọ́n wá sọ fún ọ pé bàbá ẹ ní bínú sí mi pé mo pẹ́ torí mo lọ síbi kan látànà nípínlẹ̀ Ọ̀ṣun. Aago 2 mo tó kúrò ní ẹgbẹ́ ni mo ṣe ń wọ̀ bàdàn báyìí. Mi ò sí kankan, mo bá sọ wọ̀ pé n gbọ́dọ̀ dójú ti bàbá, torí ẹni bá dójú ti bàbá yẹn, Ọlọ́run lè dójú ti. Tó bá jágo kan bàbá, Ọlọ́run ní pa gbogbo rẹ pé ẹ̀ tí ẹ̀ bínú sí mi pé mo pẹ́. Mo dúpẹ́ gidigidi gan o. Ọlọ́run ní gbà yín bọ́ o, ẹ̀ ní parẹ́ tìrẹ̀tìrẹ̀ o. Mo dúpẹ́ o, kábíyèsí bá.
Tí Ọlọ́run bá gbà fún yàn, á gbà fún Ọlọ́run gbà fún. Tí kò bá jọ olóṣèlú tó bá wà ní contest chairman àwọn ènìyàn. Ọ̀rọ̀ ni kéèyàn má tọrọ ẹ jẹ, ẹ wò tún ẹ wò sí. Wọ́n máa ní kó máa ka ìbò. Bàbá wa tó dárúkọ nínú nǹkan tó ń pírẹsẹ̀ jù láyé yìí, ohun tó ń tẹ̀lé mi ò pé a láì ṣe olóṣèlú, kéèyàn kan rìn kí gbogbo títí dàrú báyìí.
Irúnmọlẹ̀ tó jẹ́ pàgọ́.
Ọlọ́run ni, iṣẹ́ èèyàn Ọlọ́run ni. Ẹni tó bá gbà fún ẹni tó lọ́n gbà fún á rọ̀nà lọ o. Téèyàn bá gbà pé Ọlọ́run ló ṣe kínní, ó lọ àwọn dààmú lásán. Nígbà kan pè mí sọ́fíìsì DSS, wọ́n ní grant interview kan lórí BBC. Òun bẹ́ẹ̀ kò ṣe é deny. Mo sọ báyìí, mo sọ báyìí, mo sọ bẹ́ẹ̀. Ó sì mo sọ ẹni tó ń sọ̀rọ̀ ní àbúrò ọmọ ló jẹ́ sí mi, bàbá nìkan jẹ́ fún ọmọ ìlú wa ní, ọmọ ìlú wa ní. Therefore, gbogbo tó bá ṣẹlẹ̀ sí Yorùbá, ó kọ̀wọ̀ sí ẹ̀. Èmi náà kọ́ o tó ń ṣe yẹn ló dúró lẹ́yìn ẹ̀ kíjọ́kíjọ́ tí mo mọ ibi tí mo wà, ọ́fíìsì yìí àbọ̀kù lọ́fíìsì yìí. Ọ̀rọ̀ tí mo sọ tó nìkan tí máa dì láyìn mo sọ ọ̀gá wọn ní kí lé wọn láti wọ́n sọ̀rọ̀ máa fi lé wọn máa àwọn ìdánidúró máa lọ òun lọ sí nígbà tí ìhàlẹ̀ gbọ́dọ̀ pọ̀ lọ́dọ̀ tó ń gbé kan tó ń dìbò. Nígbà tí gbogbo ìhàlẹ̀ wáyé, wọ́n ní kí wọ́n lọ́dún ṣé kò ní báyìí náà lọ, kò sí ìdádúró, kò sí béèlì. Ẹ ṣeun o. Àwọn tó wà ní káyà sókè, bàbá ìlú parí Ìgbòho mú tó gbójúlé kàn tẹ̀lé òun ló wà fún gbogbo ilé wọn, gbogbo ìdílé wọn, gbogbo fámìlì wọn. Kò mú tó gbójúlé. Tó bá gbójúlé, ẹ̀mí kan ló ní kò ní méjì. Àwọn táà ń sábà fẹ́ kú yìí, ẹ̀mí kọ̀ọ̀kan lájọ ní ó lẹ̀. Gbogbo ìgbà tó bá sọ̀rọ̀, ẹ lè káyé ìgbà tí gbogbo Ọlọ́run bá nílé nù bí ọba tó ṣẹ̀dá wọn. Ọlọ́run tó yọ bẹ́ẹ̀ lẹ́ kò ní padà lẹ́yìn ẹ̀. Gbogbo tó sọ pé Ọlọ́run yóò mọ bí òun ṣe dé inú òògùn, ó mọ bí òun ṣe dé inú ewé, ó mọ bí òun ṣe jẹ tó ń ṣe nǹkan bẹ́ẹ̀ fún ó lẹ́ ń gbà.
Tó lè jẹ́ ọmọ ẹ̀dẹ̀ tó padà lẹ́yìn Ọlọ́run náà, òun ní lẹ́yìn pé ẹbọ ilẹ̀ tó jẹ́ Ọlọ́run, gbogbo nǹkan tó bá gbà, Ọlọ́run ló wà ń bẹ̀. Gbogbo èrè ilẹ̀ gbogbo Ọlọ́run ni, tí ò bá sílẹ̀ kò lè dáhùn, kò lè ní ṣe. Yàtọ̀ èmi bí èèyàn kan, mo tètè rí, mo mọ Ọlọ́run tẹ lọ́rùn púpọ̀. Wọ́n tó ba lé ẹ̀jẹ̀ téèyàn bá wọ̀ bẹ̀, wọ́n mọ̀ pé Ọlọ́run ṣe àánú ìlọ́mọkùnrin ní mọ́tò gúngùn, ní ilé gbígbé. Ọlọ́run ṣe àánú ìlọ́mọkùnrin. Ẹ máa gba lẹ́gbẹ̀ẹ́ kò kí ló kàn, èló ló fẹ́ nínú Yorùbá gbọ́dọ̀ jìyà, Yorùbá gbọ́dọ̀ ṣe. Nígbà tí òwò lọ́bẹ̀ ní tó máa jẹ́ Ọlọ́run ti fún àwọn tó wà lábẹ́ ẹ̀, Ọlọ́run tó máa mójútó òun ló mọ̀. Mo rí o, ìlú ẹkùn, èmi náà fẹ́ wọ black black yìí.
A máa jíṣẹ́ fẹ́ yìí.
Kábíyèsí. Kábíyèsí.
Irú ẹkùn ní. Irú ẹkùn.
Ó di àfọ̀ ẹ bá ń wá tíṣe tí wọ́n kún fún un.
Àṣẹ àṣẹ.
Wàá gbé wọn dání. Ó dé o, alájà.
Àwọn ló máa wà fún kọ́ṣà wọn.
Ọlọ́run jẹ́ kẹ́ni agbára Ọlọ́run, gbogbo àwọn àgbàgbà ìlú àjọ wọn gbó, àjọ ń jáde, àbúrò ní ṣe yín. Nígbà tẹ wọ́n kó Ọ̀yọ́ lọ, báwọn Fúlàní ṣe tẹ pàkúté, gbogbo ẹ̀ la gbọ́. Gbogbo bó ṣe yìnbọn la gbọ́. Tó bá jẹ́ lòmíì ní tí ò ní determination, kò ní débẹ̀ mọ́. Àìdúgbò fọlọ́ wípé ẹni tó náà ti síwájú ó lè kí láyà, gbogbo wọn yìí pàpàpà kò lẹ́rù bá ọmọ bá iná padà sí sórí. Àwọn ọmọ mi kan níwà nígbà tí wọ́n ti lọ wọ́ríọ̀ wọ́ríọ̀, àwọn ọmọ mi kan nígbà tí wọ́n ti lọ. Nígbà tí wọ́n yà sọ̀rọ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní wọ́n wà lọ́dọ̀ mi kí wọ́n bẹ̀, inú mi dùn, fọwọ́ sí mi báwọn sọ̀rọ̀. Ó lè dẹ́kọ̀ọ́ mo lọ báwọn tó lọ sọ̀rọ̀ pé àwọn ọmọ ìlọ ọ̀bẹ inú yóò kí ló fẹ́ kán ṣe. Fẹ́ nìyí o, ẹni tó tẹ̀lé òun gangan nínú àwọn alágbára ìdílé, ó dẹ̀ sọ fún mi, bàbá olórí alágbára sí. Nígbà tó dé, ọmọ fún mi lẹ́sìn, mo fi gbọ́ ọmọ tí wọ́n fi lẹ́sìn, mo ti bá wọn yọ̀ sọ̀rọ̀, mo ti bá alágbájá sọ̀rọ̀, kò sí àwọn ọ̀rọ̀ ìgbà bẹ́ẹ̀. Ẹni tó ní òbí sọ̀rọ̀ ó fi mí lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ yẹn, torí tí Ọlọ́run bá fẹ́ mú àpò àpò lọ, ìbínú yẹn kò jẹ́ kó pọ̀ jù. Gbogbo àwọn tó lóun tó ń gbóná kò sí ìbínú mọ́. Adúpẹ́ fọlọ́run, Ọlọ́run á máa gbà fún wa. Ìgbòho ó jẹ́ ní tó nílò ilẹ̀ pọ̀. Èmi ò mọ̀ pé òun pẹ̀lú àwọn ọmọ mi mọ́ra tó yìí àti Sàdámù àti Bíbí. Nígbà tí mo rí ìlú pẹ̀lú lọ́rọ̀ wọn, ó ní Bíbí. Ọba òkúrú ká àwòrán ni ọba bẹ́ẹ̀. Nígbà tí DJ DJ
Wà pẹ̀lú yín.
Gbogbo ọ̀gá wa fún mi, gbọ́dọ̀ gba wa fún bàbá nígbà torí ẹ̀ wá, àwa náà ti bá ń sìn àti pé ẹni tó bá ti rí ìlú wọn, òun ló máa fọ kọ́ọ̀pù ní lọ́wọ́. Bọ́lá tó lọ́ọ̀ gbà fún wa. Èmi náà ní club ọkùnrin, mo ní club obìnrin, coach kan nínú àwọn ọmọ mi. Player ní kó tó di coach, player ní kí ọmọ ìjọ di coach. Lẹ́yìn àwọn ẹgbẹ́ ìṣòríire, wọ́n play dáadáa, nínú wọn ti wọ national team, nínú wọn ti wọ national team. Ó jẹ́ tá à ń dunnú lé lórí pé a lè náwó lórí àwọn ọmọ kan ṣòríire, wọ́n lè má jẹ́ ní kankan. Wọ́n lè ní ọmọ lọ́mọ Nàìjíríà tó play ní Nàìjíríà, àwọn náà ti produce candidate football players. Àdúpẹ́ fọlọ́run, Ọlọ́run ṣe irú ẹkùn, irú ẹkùn. Ọ̀gá yóò Jábọ́ ẹ̀ní jábọ́. Gbogbo tó bá kó yín wọ̀ ẹ̀ jáde. Àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ní ẹnu. Gbogbo kì í jagun gbogbo má padà. Ẹ lọ ẹ bọ̀. Àmì síláàbù lágbára lónìí. Ìgbésẹ̀ ìbẹ̀rù ló fi máa rí. Àdúrà gbogbo yín ló máa gbà.
Ẹ ṣe kábíyèsí ní bàbá.
Hello. Hello.
Ẹ jọ, k'anybody má tẹ̀lé wa o. Anybody má tẹ̀lé wa.
Ẹjọ́ sáà fẹ́ kán wọ fìdí, àwọn nìkan ni kán wọ fìdí.
Ó yá, ẹ dúró bẹ̀ yẹn, ẹ dúró bẹ̀ yẹn. Ace officer, ẹ lẹ́ everybody padà. Ó yá, everybody kó padà.
Ẹ̀yin tí gbó ẹ̀rí pé lè gba ẹnu tán, mo gbádùn. Ẹ wo, tí n bá sá ti ń rí olóyè Sunday Igboho báyìí, inú mi máa ń dádùn ni. Ẹ wàá mọ̀bì kan tí mo fẹ́ sọ̀rọ̀ sí mẹ́ẹ̀. Olóyè Sunday Igboho ní pé ẹ adúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin OPC, ẹ̀yin tí bá Gani Adams. Ẹ gbọ́ bẹ̀ yẹn ni. As in, ẹni tí ò bá yín jà tẹ́ ń bá fà á, ẹni tí ò bá yín jà tí ò rí tí ń rò, ẹni tẹ́ ń bá jà, as in, tó jẹ́ pé kò fìgbà kankan jáde kó sọ̀rọ̀ yín níbi rí, ẹni tẹ́ ń bá jà tí ò fìgbà kankan bá yín sọ pé ẹ̀yin làgbà, òun làgbà yín, ẹni tẹ́ ń bá jà tí ò tiẹ̀ kàn nípa tọ̀dọ̀ tí yín rárá. Ẹ tí you understand? Ẹ gbọ́ tó lóye Sunday Igboho sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ wọ́n ní mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tí bàbá mi Ìbà Gani Adams. Ooo, ah, bàbá yẹn fuck up. Ọlọ́run, ẹni tẹ́yìn rán èèyàn wá sórí social media pé ẹ lọ́ mọ bú, ẹ lọ́ mọ bú, ẹ lọ́ mọ bú, ó nìyẹn. Ó tún pè ní bàbá mi bí ó tiẹ̀ mọ̀ pé àwọn eléyìí ní kíni, àwọn eléyìí ní kíni. Ẹ tí you understand? Ẹ wo, ẹ bá mi share fídíò yẹn dáadáa, ojú òní tì. Ẹ̀yin tẹ́ bá come across the channel wa for the first time, ẹ Kingola Ent Media TV, ẹ jọ, ẹ bá wa subscribe síbi, ojú òní tì. Back to back la máa ń fún yín ní update. Ẹ fídíò yẹn, the video credit goes to Mr Wisdom. Àwọn náà handle gbogbo coverage yẹn nígbà tán fi lọ ṣe ìfilọ́lẹ̀ ìlú ẹkùn ní Bariga, especially wọ́n tún wá ya ibi tí táwọn ọmọ yẹn ti ń gbá, àwọn guys kan ti ń gbá bọ́ọ̀, because wọ́n ti invite wọn tẹ́lẹ̀ náà already. So kábíyèsí ti Bariga, àwọn náà invite wọn, so wọ́n ti wá sọ̀rọ̀ yẹn fún wọn tẹ́lẹ̀ mọ́ ọ̀rọ̀ ó ti yé yín. So ló jẹ́ kí olóyè Sunday Igboho padà wá yá bẹ̀. Ṣùgbọ́n n tó wá mú mi wá mú fídíò yẹn, ó ní nígbà tí mo gbọ́ tí olóyè Sunday Igboho ní pé a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tó PC, ẹ̀yin tí bàbá mi Gani Fáwẹ́hìnmí, ṣé Gani Fáwẹ́hìnmí ni, ẹ̀yin tí bàbá mi Ìbà Gani Adams. Agídí náà fi lè sùn, wọn ò ní lè sùn, àti wọn kàn mọ́ yí lọ yíbọ̀ ni. Àti nígbà tí bàbá ní Bàrígà náà wàá jẹ gba mic náà wàá ní pé ah ah, ọmọ ogun ṣe tó báyìí nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá tá a jọ wà yìí presently báyìí, mi ní parọ́ fún yín, kò tí ì sẹ́ni tó ní ọmọ ogun olóyè Sunday Igboho, kò tí ì sí jagunjagun náà tó gbayì tó olóyè Sunday Igboho. Àwa máa sọ fún yín for free, but olóyè Sunday Igboho lè wò pé well, a mọ àwọn ọ̀rẹ́ wa, a sì mọ àwọn tó lọ ń fọ́ọ̀sì wa lé lórí pé ẹ sáà fẹ́ràn rẹ̀ ẹ, tipátipá ní mùsùlùmí fi fẹ́ràn Ṣàngó, wọ́n ti kíra fún Ṣàngó ńgbà tó bá gbọ́ krakakakaka, wọ́n ti sọ pé wọ́n sin olúwa mi. Olùkóso àyàrá aná ní kíni, tipátipá ni àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ràn wa, àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ràn wa pa, Ọlọ́run sì fọ́ọ̀sì wa lé lórí. Adúpẹ́ lọ́wọ́ yẹn. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ojú òní tì. Kí ni tẹ́yìn rò sí gbogbo scenario yẹn? Ah, mo really commend olóyè Sunday Igboho. In fact, ah, no, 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 iyì yín ò tí tó ẹ, yóò máa pọ̀ sí ni iyì yín. Eléyìí sì kéré báyìí, tó bá yá ẹ, àwọn kan ní dákun, ṣe president ló wà ń bẹ̀ yẹn ni àbí security network náà? Ẹ má worry, ojú òní tí láéláé. Gbogbo tẹ́ ń ṣe fáwọn ọmọ Yorùbá, àwa appreciate yín. Wọ́n ní movie lẹ́ ń yà, àwọn gbádùn movie yín o. Ṣé season 7 la wà báyìí àbí season 8? Ẹ má jẹ́ òpẹ́, ẹ jára mọ́ ẹ movie yẹn. Àwa promoter yín, I enjoy rẹ̀ bàjẹ́. Thank you very much.